Kí bàbá wa Professor Banji Akíntóyè, a dẹ̀ kí Chief Olóyè Sunday Igboho Òòṣà. A kí, èmi máa ń pè wọ́n ní akéde ìtúsílẹ̀ fún ìrọ̀rùn ọmọ Yorùbá, international media, international journalist, Mr Koiki. Akinyin kò ní sú yín, kò ní rẹ̀ yín. So kí ló mú wa máa pariwo Yorùbá Nation? Kò síná, kò sọ́nà, kò sómi. Ẹ̀ náà wo bí tá a wà ẹ́, a ní bitumen nílùú yìí, kò sí ọ̀nà, kò sí nǹkan kan, kò sí security. Ẹ wọ́n fẹ́ ṣe ń pààyàn Benue. Sórí pàtẹ́ bá ń pa ọmọ Yorùbá, kó tó di pé gbogbo wa máa jáde, ẹ má jẹ́ kó wọn bá ká wa mọ́lé. Ẹ yẹ ká jáde lógúnlógún. Ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi, ẹ̀yin náà dìde, ẹ jáde síta, ẹ ṣe fídíò. Yorùbá Nation la fẹ́. Kò sí nǹkan míì tá fẹ́ tó lè gbà wá sílẹ̀ nínú ogun Fúlàní ju Yorùbá Nation lọ. Yorùbá Nation ló lè gbà wá. Mo kí Mr Koiki lẹ́ẹ̀kan sí i.